Ẹ káàbọ̀, ẹ̀yin ọ̀rẹ́ wa gbogbo, lórí ètò GCK ojoojúmọ́ tòní. À ń wo àwọn ìrànlọ́wọ́ àtòkè wá. A rí i pé ayé yìí kún fún wàhálà àti rúkèrúdò, àti ẹ̀ máa ń sábà ṣe àṣàrò lórí gbogbo àwọn ìdààmú yìí pé kí lọ̀nà àbáyọ gan. Lọ́pọ̀ ìgbà kò tiẹ̀ nífẹ̀ẹ́ yé wa mọ́, a bá dúró tíírí láì lórú ìrànlọ́wọ́. Ṣé ti ìwòsàn, báwo la ṣe lè rí ìwòsàn tí a nílò? Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ òtítọ́ yìí fún ìwòsàn ara àti ti ẹ̀mí wa. Ọ̀mọ̀wé WF Kúmúyì yóò la ojú wa sí ìwòsàn tí ó wà fún wa.
Ẹ jẹ́ kí a padà sí ìtàn tí mò ń kà fún yín tẹ́lẹ̀ lálẹ́ yìí. Ó wà nínú Jòhánù orí 4, a sì ń wẹsẹ̀ 46. Bẹ́ẹ̀ ni Jésù tún wá sí Kánà ti Gálílì. Ó wá, ó tún padà wá, ó tún wá, tún wá. A ti wà níhìn yìí tẹ́lẹ̀, a tó ti wà níhìn yìí, a wà níhìn tẹ́lẹ̀. Iṣẹ́ ìyanu ṣẹlẹ̀, ohun ńlá ṣẹlẹ̀. Bí a ṣe tún ti wà níhìn yìí, ohun tó ga jù tìyẹn lọ yóò ṣẹlẹ̀. Mo ní ohun tó ga jù yẹn lọ yóò ṣẹlẹ̀. Mo wà ní yìí ní ọdún 80s, ìgbà yẹn nígbà àkọ́kọ́ tí màá wá síbí. Ẹ sì rántí ní ìgbà yẹn ẹnìkan wà, mo a wà sọ̀rọ̀ náà, a sì sọ nípa Jésù Kristi. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ló ṣẹlẹ̀, etí adití gbọ́ràn, ohun tó ṣẹlẹ̀, àwọn tó ti pẹ́ ní ìjọ Deeper Life wọ́n ó lè rántí pé ẹnìkan wà tó ní ìsìnwín, ó sì ń sa nǹkan kiri lópòpónà. Ó ní gbogbo ara rẹ̀ kún fún ìdọ̀tí èérí. Fún odidi ọdún 4 ló ti wà nínú ìsìnwín yìí. Bí àìṣe ń ṣe ìpàdé, òun kàn ń ré kọjá lọ ní iwájú ilé ìjọsìn láì jẹ́ pé ẹnikẹ́ni lọ gbọ́wọ́lé. Ṣùgbọ́n agbára Ọlọ́run fọwọ́ kàn án, ó gba ìmúláradá lójú ẹsẹ̀. Àwọn aṣọ́nà wá wá, wọ́n mú wọ́n gé irun orí rẹ̀, wọ́n gérun fún un, wọ́n tún sọ, wọ́n wà sọ̀rọ̀ Ọlọ́run, ó di àtúnbí, ó di ọmọ ìjọ. A wà ní iyì tẹ́lẹ̀, a tún ti wà ní iyì. Ohun tó dára ó ń bọ̀ wá sí ọ̀nà rẹ̀. Àní ìpàgọ́ ní iyì, àyẹn ìpéjọpọ̀ àwọn ọmọ ìjọ wa àti àwọn mìíràn tá a pè sí wa síbẹ̀, wọ́n wá, wọ́n obìnrin yìí, ìyàwó fọ́jú, ọkọ ó yarọ, bóyá òdìkejì ẹ̀wẹ̀ sí ni, bóyá obìnrin ló yarọ tí ọkọ sì fọ́jú. Nígbà yẹn a gbàdúrà. Lẹ́yìn àdúrà kúkúrú yẹn, irúfẹ́ àdúrà tí ń bọ̀ wá sọ́nà rẹ lálẹ́ yìí, wàá sì rí gbà. Mo ní wàá rí gbà. Lẹ́yìn àdúrà náà, obìnrin yẹn ó dìde, ìyarọ lọ, ara kíkú lọ, ó dìde fò sókè, ó bẹ̀rẹ̀ sí í rìn. Tó bó sọ pé tó bá yarọ níbẹ̀ yẹn náà lónìí, tó wà nílẹ̀ níbẹ̀ yẹn lẹ́yìn, agbára bọ̀ wá sọ́nà rẹ, wàá dìde, wàá sì rìn ní orúkọ Jésù. Báyìí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí yọ̀, wọ́n ń fò sókè, wọ́n ń pariwo. Ọkọ wa ń béèrè tó fọ́jú pé kí ló ṣẹlẹ̀, kí ló dé táwọn èèyàn fi ń pariwo, kí ló dé táwọn èèyàn fi ń láyọ̀? Wọ́n ní ìyàwó rẹ kì í sarọ ọmọ, ìyàwó rẹ ti dìde, ìyàwó rẹ ti rìn. Nígbà tí ọkọ gbọ́ eléyìí, ojú tiẹ̀ náà là. Gbogbo nǹkan wọ̀nyí ṣẹlẹ̀ tẹ́lẹ̀, a tó ti wá báyìí nísinsìnyí, ohun tó ga jù yẹn lọ yóò ṣẹlẹ̀. Nítorí náà, Jésù tó wá sí Kánà ti Gálílì, níbi tí ó gbé sọ omi di wáìnì. Ọkùnrin ọlọ́lá kan sì wá, ẹni tí ara ọmọ rẹ̀ kò dá ní Kápánámù. Ọkùnrin ọlọ́lá, ọkùnrin ńlá, ọgbàjúmọ̀ láwùjọ, ọmọ rẹ̀ ṣàìsàn. Ó ní ẹsẹ̀ 47, ó wí pé nígbà tí ó gbọ́ pé Jésù Jùdíà wá sí Gálílì, ó tọ̀ ọ́ wá. Ìbéèrè náà ni wípé ọkùnrin yìí, ọkùnrin ọlọ́lá, kí ló dé tí ó fi tọ̀ Jésù wá? Ó gbọ́ ohun tó ń gbọ́ lálẹ́ yìí, ó gbọ́ ọgbọ́n ẹ̀rí àwọn tó ti ṣẹlẹ̀ ní àwọn ibòmíràn pẹ̀lú àwọn ẹlòmíràn. Bí ìwọ náà ṣe ń gbọ́ lálẹ́ yìí, ìwọ náà gbé ìgbésẹ̀, ṣe ìṣe, fi sí ìṣe. Orí àwọn ẹlòmíràn wà. Wo ẹsẹ̀ 49 nínú ìtàn wa. Ọkùnrin ọlọ́lá náà wí fún un pé Olúwa, sọ̀kalẹ̀ wá Kí ọmọ mi kí ó tó kú. Ó gba kánjúkánjú, ọ̀rọ̀ ẹ̀ gba kánjúkánjú. Ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ ó gba kánjúkánjú. Ìwòsàn ara rẹ ó gba kánjúkánjú. Ìfarahàn agbára Ọlọ́run, oore Ọlọ́run nínú ayé rẹ ó gba kánjúkánjú. Àti pé lónìí yìí Olúwa yóò jẹ́ kó rí i, Olúwa yóò jẹ́ kó ní. Tó o bá ti fọ́jú fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ohun tó gba kánjúkánjú tọ́lọ́run fẹ́ ṣe fún ọ lálẹ́ yìí, òun ni kó la ojú rẹ tó fọ́. Tó o bá yarọ, tó o kúra síbẹ̀, tó o lo egun, tó o ṣe kunkun, tó o lè ran ara rẹ lọ́wọ́, o lè lọ láti ibìkan sí ibòmíràn, kókósẹ̀ rẹ, egungun yẹn, ó yọ gbàgbára Ọlọ́run lálẹ́ yìí. Báyìí wàá sì dìde, wàá rìn lórúkọ Jésù. Bí ọdún díẹ̀ sẹ́yìn, mo rò pé bóyá bí ọdún 3 sẹ́yìn báyìí, a wà ní Taraba bí ọdún 5 báyìí, ọkùnrin kan sì wà níbẹ̀, ọ̀dọ́kùnrin tí pátápátá ni kò lè ṣe nǹkan kan nítorí pé ọwọ́ rọ, ẹsẹ̀ náà sì rọ pẹ̀lú. Yóò nílò láti wá wá nǹkan kan bíi pákó tí wọ́n fi táyà sí ẹsẹ̀ rẹ̀ tí yóò dúró sórí rẹ̀, olówó máa máa rìn kiri bíi ẹranko. Nígbà tá a wà, èyí tó wà ní Jàdígò, ẹ rántí mo sọ nípa Jésù Kristi, olùkan náà ní lánàá, lónìí àti títí láéláé. A sì gbàdúrà àdúrà kúkúrú bí irú àdúrà tálẹ́ yìí. Àdúrà náà yóò sì mú kí iná wá sínú ayé rẹ, yóò jó gbogbo àìlera dànù nínú ayé rẹ ní orúkọ Jésù. Ẹ sì rántí, ọwọ́ rọ, ẹsẹ̀ rọ, ọkùnrin yìí ó sì gbìyànjú lórí pátákó tá a fi táyà sí ẹsẹ̀ rẹ̀ tí ń gbìyànjú nítorí pé ó wà níbẹ̀ bẹ́ẹ̀. Báyìí bí a ṣe pe orúkọ Jésù, agbára nínú orúkọ Jésù yìí ó fọwọ́ kan ọkùnrin yìí. Bí ẹ ṣe wà ní àárín èrò, bẹ́ẹ̀ lóun náà ṣe wà ní àárín èrò. Olúwa fọwọ́ kàn án, ó sì ní ìmọ̀lára agbára nínú ara rẹ̀. Ó ní ìmọ̀lára agbára nínú kókósẹ̀, nínú orúnkún rẹ̀. Ó ní ìmọ̀lára agbára kò mọ̀ lè dìde dúró fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn ọdún 23 tó ti wà ní ipò ìyára. Ó dìde, mo ló dìde. Báyìí ó wá dìde, gbogbo àwọn nǹkan tó ti ń lò tẹ́lẹ̀ yẹn, ó kó gbogbo ẹ̀ sílẹ̀, ó gba ìmọ̀lára pátápátá, ó sì wà rìn gẹ́gẹ́ bí èèyàn jẹ́jẹ́. Ìwọ náà lálẹ́ yìí, agbára Ọlọ́run yóò fọwọ́ kàn ọ́ nítorí pé Jésù Kristi ó ṣe ní ìgbàanì, Jésù Kristi yóò sì ṣe lónìí.
Nínú ìwàásù tí a ṣe gbọ́ tán yìí, a rí àwọn kókó pàtàkì kan dìmú. Àkọ́kọ́ nù rẹ̀, gbé ìgbésẹ̀ lórí ohun tó ti gbọ́. Bí Jésù ti ń la àwọn ẹkùn kan kọjá lọ sí Kápánámù ní pàtàkì jùlọ, ó ṣe alábàápàdé ọkùnrin kan tí ọmọ rẹ̀ ṣàìsàn. Ọkùnrin yìí wá sọ́dọ̀ Jésù nítorí pé ó ti gbúròó Jésù àti ohun tí ó ti ṣe. Ó ṣeéṣe kó ti gbọ́ nípa ohun tí ó ti ṣe fún àwọn èèyàn míì, ìròyìn dẹ̀ ti kàn dé ọ̀dọ̀ ẹ̀. Eléyìí tí lọ́gbọ̀ngbọ̀n láti wá sọ́dọ̀ Jésù. Ọkùnrin yìí wá nítorí pé ó nílò ìrànlọ́wọ́ fún ọmọ rẹ̀ tí ń ṣàìsàn kí a lè mú un lára dá.
Ìkejì, ìlera rẹ̀ ń fẹ́ àmójútó. Ọ̀pọ̀ ló ń ṣàìsàn tí ń gbé nínú ìnira ọlọ́jọ́ pípẹ́. Ọ̀pọ̀ sì wà tó jẹ́ pé àìsàn ráńpẹ́ ni ó ń ṣe wọ́n. Irú èyí yòówù kí àìsàn náà jẹ́, ìmúláradá ni ó nílò. Bí ẹnìkan bá ní ìjàmbá ọkọ̀ tí àwọn ènìyàn sì farapa, ìrànlọ́wọ́ ni wọ́n kọ́kọ́ nílò kí wọ́n lè gba ìtọ́jú ní ilé ìwòsàn kí wọ́n má bàa dágbére fáyé. Bákan náà, o gbọ́dọ̀ tètè mójútó ìmúláradá àti ìdáríjì rẹ kí o má bàa ṣègbé. Ìwé Kọ́ríńtì kejì orí 6 ẹsẹ̀ 2 sọ wípé kíyèsí nísinsìnyí ní ọjọ́ ìgbàlà rẹ.
Ìkẹta, ṣe àwárí olùgbàlà lónìí. Èèyàn kan ṣoṣo ló wà tó lè mú ìwòsàn wá sí àgọ́ ara rẹ. Ẹnìkan náà tí yóò lè ṣe é, òun ni Jésù Kristi. Ó lè mú ìwòsàn bá ọkàn rẹ pẹ̀lú. Ẹnìkan ṣoṣo tó jẹ́ pé kò kùnà rẹ̀ rí, kò ṣe àṣìṣe rí lábẹ́ bó ti wù ú rí, kò jẹ́ sọ pé ó tojú sú mi o, Ó ṣe ibi tí a lè bá dé nìyí, kò sọ́nà àbáyọ mọ́. Jésù tá à ń sọ nípa rẹ̀ yìí, ó jẹ́ aláàánú, ó jẹ́ olóore ọ̀fẹ́, ó sì kún fún ìfẹ́. Kò jẹ́ ta ẹnikẹ́ni nù bó ti wù kó rí. Jòhánù orí 6 ẹsẹ̀ 37 sọ fún wa wípé gbogbo àwọn tó tọ̀ ọ́ wá ni kì yóò takùn bó ti wù kí ó rí.
Mo mọ̀ pé ìwọ náà fẹ́ bọ́ kúrò nínú ìṣòro àti ìdààmú rẹ. Mo mọ̀ pé ò ń fẹ́ ìwòsàn kúrò nínú àìsàn rẹ. Àánú wà níhìn lónìí, oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ wà nítòsí, ojú rere wà bákan náà, ọ̀nà àbáyọ ti dé. Ẹnìkan wà tó lè ràn ọ́ lọ́wọ́, orúkọ rẹ̀ ní Jésù Kristi, ọmọ Ọlọ́run. Kò béèrè owó, ọ̀fẹ́ ni oore rẹ̀. Olùṣọ́-àgùntàn Kúmúyì ti ṣetán báyìí láti darí wa nínú àdúrà fún ìgbàlà àti ìwòsàn látọ̀dọ̀ Jésù Kristi. Gbà á, ayé rẹ yóò yí padà sí rere.
Ẹnikẹ́ni tó bá bo ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹni tí ó bá jẹ́wọ́ tí ó sì kọ̀ sílẹ̀ yóò rí àánú gbà. Sọ pé Olúwa, mo dúpẹ́, mo mọ̀ pé Jésù Kristi ó kú fún mi ní orí igi àgbélébùú ní Kálfárì láti mú ìdálẹ́bi mi àti ìjìyà ẹ̀ṣẹ̀ mi lọ. Olúwa ṣeun, Olúwa ṣeun. Gbàgbọ́ pé agbára láti gbé ìgbé ayé ọ̀tun Olúwa yóò fi fún ẹ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa àti olùgbàlà wa tó kú fún wa lórí igi àgbélébùú ní Kálfárì, a tọ̀ yín wá, à ń gbàgbọ́ pé àwọn ìlérí tẹ́ ẹ ti fi fún wa pé ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá nínú ìrònúpìwàdà, ẹ kì yóò tánù bí ó ti wù kí ó rí. A béèrè Olúwa wípé gbogbo àwọn èèyàn wọ̀nyí tó ti wá yìí, ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi kúrò, ẹ mú ẹrù ẹ̀ṣẹ̀ yẹn kúrò, kí ẹ sì fún wọn ní agbára tí ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Ẹ mú ìdálẹ́bi kúrò nínú ayé wọn, kí ẹ sì fún wọn ní àlàáfíà nínú ọkàn àti ìṣẹ́gun lórí gbogbo ìwà ibi àtẹ̀yìnwá ní orúkọ Jésù. Olúwa ẹ ṣeun, ẹ ṣeun. A mọ̀ pé ẹ ti dá wa lóhùn. Ẹ jẹ́ kí wọn kí ó ní ìdánilójú ìgbàlà nísinsìnyí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmì tí ó dára. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí nǹkan tí ẹ lè ṣe àti nǹkan tí ẹ ti ṣètò láti ṣe àti nǹkan tí ẹ ti ṣèlérí pé ó ṣe. À ń béèrè Olúwa wípé ẹ fọwọ́ kan ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Ẹ fi agbára yín hàn, ẹ fi àṣẹ yín hàn, ẹ fi ìjọba yín lórí àìsàn, lórí Sátánì àti lórí gbogbo ibi hàn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ibi tí àìsàn wà, ìlera yóò wà. Ibi tí ikú ti ń wà, ẹ mú ìyè wá sí ibi gbogbo tí ikú wà nínú àgọ́ ara wọn nísinsìnyí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà, ẹ gba ọwọ́ Sátánì dànù kúrò ní àgọ́ ara olúkúlùkù, ní kúrò nínú ẹbí olúkúlùkù nísinsìnyí ní orúkọ Jésù. Níhìn yìí àti lórí rédíò, lórí tẹlifíṣàn, níbikíbi, níbi gbogbo, lórí ẹ̀rọ ayélujára, ní gbogbo orílẹ̀-èdè, ẹ fi agbára yín hàn kí ẹ sì pa gbogbo iṣẹ́ ìṣòro. Olúwa, mo gbàdúrà, àwọn ojú tó fọ́, ẹ jẹ́ là wọ́n nísinsìnyí lórúkọ Jésù. Etí tó di, ahọ́n tí ò lè sọ̀rọ̀ jáde, ẹ jẹ́ kán gbọ́ nǹkan sọ̀rọ̀ sí ìta lórúkọ Jésù. Àwọn tí wọ́n sì ya arọ àti wọ́n tí wọ́n ní ìrora tàbí ohunkóhun, ìṣòro kíṣòro, àìlera kankan nínú ọ̀rọ̀ wọn, nínú ìrìn wọn, ẹ jẹ́ ká agbára kó tò wọ́n wá nísinsìnyí, ẹ mú wọn láradá lórúkọ Jésù. Mo gbàdúrà wípé fún gbogbo ibi tó bá wú, bóyá kánsà ni tàbí ohunkóhun, ẹ mú kúrò nísinsìnyí, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé gbogbo àwùsòro, ìnira, ìrora, ohunkóhun tó wù kórúkọ rẹ̀ kó jẹ́, gbogbo wọn gbọ́dọ̀ tẹríba sábẹ́ orúkọ Jésù. Ìjọba ní ibi gbogbo, ìmúláradá ní ibi gbogbo, ìdáǹdè ní ibi gbogbo, Iṣẹ́ ìyanu ní ibi gbogbo fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà wípé látọwọ́ ọ̀tún, ọwọ́ òsì, iwájú àti ẹ̀yìn, ní ibi gbogbo, ẹ fi ẹsẹ̀ iṣẹ́ ìyanu àkànṣe múlẹ̀ lórúkọ Jésù. Olúwa, ẹ ṣeun nítorí pé àmọ̀pẹ́ ti gbọ́ wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Olúwa ti dáhùn lórúkọ Jésù. Yẹ ara rẹ wò nísinsìnyí, wàá sì rí wípé iṣẹ́ ìyanu ìmúláradá ìdáǹdè ìjọba ó ti wà níbẹ̀.
Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ abala GCK ojoojúmọ́ tòní. Ó dá wa lójú wípé ẹ ti rí bùkún kan gbà tàbí òmíì. Bí ẹ bá sì ti ṣe ìpinnu láti tẹ̀lé Jésù lónìí, tàbí ẹ ní ẹ̀rí kan tàbí òmíì tẹ́ fẹ́ pín pẹ̀lú wa nítorí ìfarahàn Ọlọ́run tó tóbi yìí, jọ̀wọ́ kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa.
Ẹ sì tún lè kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín ẹ̀rí yín pẹ̀lú wa. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì èyí tó ń bọ̀ lọ́nà. A dúpẹ́ púpọ̀.